Ah, happy birthday to you. Tọ́pí Òòṣà.
Happy birthday to you.
Ọmọ ọlọ́jọ́ ìbí.
Happy birthday to you.
Tọ́pí Òòṣà fúnra ẹ̀.
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Òòṣà fúnra rẹ̀.
Happy birthday, happy birthday, happy birthday.
Tọ́pí Òòṣà kan. Houston, Texas kan. Let's go there.
Ọlọ́pẹ́ máa jó e. Ọlọ́jọ́ ìbí máa jó e. Tọ́pẹ́ máa jó e. Tọ́pí Òòṣà máa jó e. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ìbí máa jó. Ọlọ́pẹ́ máa jó e.
Let's dance ayọ̀.
Ọlọ́jọ́ ìbí máa jó e.
Let's go there.
Ọlọ́pẹ́ máa jó e.
On the 7th of July.
Ọlọ́jọ́ ìbí máa jó e.
That's your day.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ìbí máa jó. Tọ́pí Òòṣà ló ń ṣọjọ́ ìbí lónìí. Màmá Fèṣà ló ní tèmi àtàtà tí wá ní. Màmá David ṣá ló ní tèmi àtàtà. Màmá Joshua. Màmá Michelle o. Happy birthday to you o. Ó ní lọ́jọ́ ìbí rẹ, Èdùmàrè tó dẹ̀ sí. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nítorí Elédùmarè
Ó ti ṣú ọ̀jù.
Ẹni tọ́dún bá ti bá láyé, dandan ni kó máa dúpẹ́.
All praise and thanks to God Almighty.
Ẹni tọ́dún bá ti bá láyé, dandan ni kó máa dúpẹ́. Tọ́pí Òòṣà, happy birthday to you. Happy birthday to you. Tọ́pí Òòṣà ṣá ló ní tèmi àtàtà o. Olóríire dáadáa.
Ah. Ẹ jọ̀ọ́ o.
Máa dá kọjọkọjọ o. Olóríire ni ẹ́. Èdùmàrè tó dẹ̀ ẹ́ sí, á jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Amen.
Lágbára Elédùmarè, ò ní tẹ́ láéláéláéláéláé. Tọ́pẹ́ ló ní kí n máa kọrin wípé èmi ló ṣèyí fún tán. Ah, Ọlọ́run ló ṣe. Èmi ló ṣèyí fún tán.
Bàbá.
Bàbá ló ṣe. Ẹ̀ẹ̀kan mi dògo ọlá rẹ̀ ní.
Bẹ́ẹ̀.
Ọlọ́run tó fọlá fẹ́mi tó tún fàyọ̀ bá mi. Orúkọ rẹ̀ tó yìn ọlọ́lá.
I will praise you, God. Hey, hey. Na today o.
Àní Tọ́pẹ́ ló ní kí n máa kọrin wípé.
Tọ́pẹ́ Òòṣà fúnra ẹ̀.
Oh Lord, I am very very grateful for all you have done for me. Oh Lord, I am very very grateful and I say thank you, Jesus. Oh Lord, I am very very grateful for all you have done for me. Oh Lord, I am very very grateful and I say thank you, Jesus. Tọ́pẹ́ ìbọn ṣàkó ìjọyà. Tọ́pẹ́ ìbọn ṣàkó ìjọyà.
Ìjó ẹ̀dá.
Mama David bọ́ ṣàkó ìjọyà o. Tọ́pẹ́ ìbọn ṣàkó ìjọyà. Mama Michelle bọ́ ṣàkó ìjọyà o.
Put on your dancing shoe, let's go there.
Ìjọyà.
Mama Faith bọ́ ságbó, ìjóyà o. Tọ́pẹ́ yìí bọ́ ságbó, ìjóyà. Mama Joshua bọ́ ságbó, ìjóyà. Tọ́pẹ́ yìí bọ́ ságbó, ìjóyà. Birthday to you.
Okay now.
Happy birthday to you.
Ọlọ́jọ́ bídà bọ́sàgbó. Let's go there.
Happy birthday to you.
Special guest from Babalonta. Dayo Agboola Radio TV, wọ́n ní máa kí ẹ. Okay now.
Happy birthday.
Babalonta Production. Ó ní Arúnadé.
Happy birthday, happy birthday, happy birthday.
With love from Babalonta Foundation Corporation. Okay now.
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday,
Happy birthday to you. Topi Osha.
Happy birthday, happy birthday, happy birthday.
Mama David Mada Kọjọkọjọ. Mama Joshua. Mama Michelle. Mama Faith, God bless you. Happy birthday to you, Topi Osha. Long live and more prosperity.